A kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ ti ń bá fọ́nrán yìí pàdé, níbikíbi tẹ́ ẹ bá ti ń bá pàdé. Mo kí wa, mo kí wa tológun tológun, mo kí wa tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wá, tẹ́ mọ̀ ṣe wà ní orí ìtàkùn yìí wípé bó bá ṣe ń lọ káàkiri àgbáyé, òun náà la máa ń láǹfààní láti mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Gbogbo wa náà la mọ̀ bó ṣe ń lọ, kò sí nǹkan tó jẹ́ tuntun tí gbogbo wa náà ò mọ̀, ṣùgbọ́n tí wà ní láti ní àwọn àlàkalẹ̀ kọ̀ọ̀kan lórí nǹkan tí a bá rí tó bá jẹ́ bí kàyéfì fún gbogbo wa. Kí n tó máa lọ, orúkọ mi kò tí ì yí padà, Balikisi Owó ní Kókó. Lórí ìkànnì yìí, lórí ìtàkùn yìí, èmi máa ń like káwọn èèyàn bá mi like, kó bá mi comment, kó bá mi share opinion wọn, kó tún bá mi subscribe sórí ìtàkùn yìí. Now, ẹ ń gbọ́ lámọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, wípé à ń mourn lọ́wọ́, à ń mourn ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀, ààrẹ àná, ìyẹn PMB, President Muhammadu Buhari, tó ti late báyìí, wọ́n ti wàjà báyìí. Àgbàládùra kọlùwà kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó fi wọ́n sí àlùjànnà onídẹ̀ra, àlùjànnà oníkẹ́. Ṣùgbọ́n àdúrà yẹn, ọwọ́ Ọlọ́run ló wà. Tí ó bá gbà, bí ó sì ní gbà, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n ìgbàgbọ́ tiwa náà ni pé kọ́lọ́run kó gbàdúrà wa. Àmín. Tó láyé àsìkò tá à ń sọ pé à ń mourn Buhari, President Muhammadu Buhari, late President Muhammadu Buhari, tá à ń mourn wọn lọ́wọ́, òun náà ní fọ́nrán yìí jáde. Tẹ́ bá rí àwòrán tó wà ní orí ìtàkùn yìí, ìyàwó Muhammadu Buhari, ìyẹn Aisha Muhammadu Buhari, òun náà ni la rí wípé lórí Twitter account ẹ̀ náà ni wọ́n ti rí ọ̀rọ̀ yìí. Ìgbẹ́ náà ló ti tweet ẹ̀ wípé ọmọ Nàìjíríà dey play. Ó ló ti pẹ́ tóun ti dákẹ́ sẹ́ àrà. Láti 2017 lọ́kọ òun tó jẹ́ ọkọ òun Muhammadu Buhari ló ti kú. Láti 2017 lọ́kọ òun Muhammadu Buhari tó jẹ́ ọkọ títí òun gangan ló ti kú, pé òun kàn dákẹ́ ni. Ó ní gbogbo eléyìí tí tá a ṣe ń ṣe yìí, a kàn ń díbọ́ fúnra wa ni. Ó ní Nollywood là ń ṣe. Ó ní Nigerians, continue deceiving yourselves. Ṣé lóòótọ́ ni àbírọ̀ ni l'opinion títí yín? Ṣé mo pé ọ̀rọ̀ yìí ti jáde rí nígbà kan ní 2017 yẹn náà ni láti gbọ́ pé ààrẹ táwa, ààrẹ tẹ́lẹ̀ ta lérò pé ṣẹ̀ṣẹ̀ kú ní 2025 yìí o, ta lérò pé ṣẹ̀ṣẹ̀ kú ní July 12 àbí 13 ní Muhammadu Buhari kú, ọjọ́ Sunday, táwa lérò pé ó ṣẹ̀ṣẹ̀ kú. Ṣe gbogbo wọn kọ ha ha ha, a gbọ́ pé bàbá yẹn sick, a gbọ́ pé ó ṣe kọ́kọ́ pé àárẹ̀ ti wà ní ara bàbá tí gbogbo wa tí àwọn kan tó ń kárí bọ̀nú pé ààrẹ àná ó ti ṣe aláìsí. Gẹ́gẹ́ bí ètò tó tẹ̀sí tún ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́nìí eléni tí mò ń sọ̀rọ̀ yìí, a tún ti rí i kà nínú ìròyìn lẹ́nìí pé ení yìí, ọjọ́ 15 oṣù keje, 15th of July, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé òkú bàbá yẹn dé Katsina ní ìlú Daura, níbi tó jẹ́ olú ìlú bàbá tó kú yìí, ìyẹn President late Muhammadu Buhari. Wọ́n ní èní ni bàbá yẹn ṣẹ̀ máa wọ káàlẹ̀ sùn láago 2 òní, gẹ́gẹ́ bí investigations táwa ṣe, pé èní yìí ni bàbá yìí ni wọ́n ṣẹ̀ máa sin nílànà ẹ̀sìn Islam. Now, ó dà bá ṣe gbọ́ tá a rí kà ni pé àwọn olórúkọ lórúkọ, àwọn ministers lóríṣiríṣi ni wọ́n wà ní burial committee late Muhammadu Buhari, tí president orílẹ̀-èdè Nàìjíríà, the incumbent president, President Bola Ahmed Tinubu, pé àwọn ni wọ́n yan àwọn ministers kọ̀ọ̀kan kọ̀ọ̀kan Kódà Wike, Nyesom Wike wà lára àwọn committee tí wọ́n wà ní burial arrangement lónìí. Mo lérò pé ẹ̀ ń bá mi bọ̀, ẹ̀ ń bá mi lọ. Ẹ má gbàgbé láti comment, láti share opinion yín. Kẹ́ dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sórí ìtàkùn yìí. Now, nǹkan tó fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé, are we truly deceiving ourselves in Nigeria? Ṣé lóòótọ́ là ń tanra wa? Gọ́fìmẹ̀ntì láti ọ́fíìsì president, from the office of presidency, wọ́n ti gbé jáde, wọ́n ti line, wọ́n ti map out bọ́n ṣe máa ṣe arrangement, bọ́n ṣe fẹ́ sin late Muhammadu Buhari lónìí on the 15 of July. Wọ́n ní ní 12 ló máa dé Daura, náà máa gbé òkú late Muhammadu Buhari dé Daura, níbi tó jẹ́ ìlú late Muhammadu Buhari. Èyí náà máa gbé débẹ̀ ní 12, pé by 2 wọ́n á ti ṣe gbogbo ìsìnkú, gbogbo all of that. Ẹ mọ̀ pé mùsùlùmí ni, kọ́lọ́n kó bá wa fi Àlìjánátù Firdaus kó fi ṣe ìkẹ́ fún un, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n bá ṣẹ̀ṣẹ̀ kú o. Gọ́fìmẹ̀ntì jẹ́ kó máa yé wa, ìjọba àpapọ̀ jẹ́ kó máa yé wa pé àwọn ni àwọn ṣe agbátẹrù bọ́n ṣe fẹ́ sin late Muhammadu Buhari. Àwọn làwọn ṣe agbátẹrù ẹ̀. Àwọn pawọ́pọ̀ pẹ̀lú àwọn family late Muhammadu Buhari. Àwọn fẹ́, àwọn làwọn máa sin òkú Muhammadu Buhari. Ó wá jẹ́ ohun tó yani lẹ́nu nígbà tá a rí fọ́nrán yìí wípé ìyàwó Muhammadu Buhari gangan gangan, Aisha Muhammadu Buhari, òun jẹ́ lóòótọ́ ló máa jẹ́ pé woman yìí, this particular woman tó jẹ́ pé ó ti di opó báyìí, táwa ṣe lérò pé ó ti di opó báyìí, la wá rí fọ́nrán yìí wípé Nigerians, ó ní ká keep láti máa deceive ara wa, because ọkọ òun ti kú láti 2017. Láti 2017 ló ní Buhari gangan tó jọ́kọ òun ló ti kú. Tẹ́ bá gbàgbé, that same year, that's 2017, òun náà la gbọ́ wípé wọ́n ní late president, late Muhammadu Buhari, kí ó sì kú nígbà yẹn, nígbà tí bàbá yẹn sì wà ní lórí àlééfà. Wọ́n ní bàbá yìí ló kú gbà yẹn, wípé ẹni tí wọ́n ń lò gẹ́gẹ́ bí Muhammadu Buhari máa yẹn, Jibril ni wọ́n porúkọ ẹ̀, láti Sudan, tí mi bá ṣe mistake. Jibril lórúkọ ẹ̀ láti Sudan. Nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló wáyé táwọn tí wọ́n jẹ́ aláwòfín wọ́n sọ ńgbà yẹn náà pé, "Ah, no, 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 this is not Buhari, that is not our Buhari." Àwọn kan sọ pé sí Buhari ò rí bá, kò rí bẹ́ẹ̀, imú rẹ̀ rí bákan, ibi tí Buhari bó ṣe máa ń lògo ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni báyẹn ṣe lò ó, pé ó ga ju Buhari lọ, ó ṣe ó mọ̀. Àwọn tó tún wá jẹ́ àwọn observers, wọ́n tún sọ̀rọ̀. Wọ́n ní láti ìgbà tán ti ké tá a ti ń gbọ́ pé Muhammadu Buhari kú nígbà yẹn, wọ́n ní láti ìgbà yẹn láti gbóhùn Aisha Buhari mọ́ gẹ́gẹ́ bí ìyàwó president nígbà yẹn. Ṣé lóòótọ́ ni? Ẹ má gbàgbé o láti bá mi like, láti comment, láti share opinion yín lórí fọ́nrán yìí. Ẹ má gbàgbé láti bá mi subscribe. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tó àwọn èèyàn ń sọ nígbà yẹn pé látìgbà tí wọ́n ti sọ ńgbà táwọn èèyàn tí ta ti ń gbọ́ rumours yẹn ni pé Muhammadu Buhari ti kú láti 2017 tó ti kú yẹn, pé tá a bá wò ó dáadáa, pé tá a bá jẹ́ ẹni tó ní àkàkún tàbí tá a jẹ́ nìkan tó wà observe, tó àwọn tó jẹ́ observers náà ń sọ̀rọ̀ yẹn o, pé tá a bá jẹ́ pé a observe ẹ̀ dáadáa nígbà yẹn, wípé àtìgbà yẹn ní ìyàwó Buhari ìyẹn, Aisha Buhari yìí, ni ò ti attend any program mọ́ láti máa rí pé gẹ́gẹ́ bí first lady, ààrí kó máa lọ sáwọn functions kọ̀ọ̀kan bọ́n ṣe máa lọ nígbà yẹn.
Ṣé lóòótọ́ ni? Ǹjẹ́ yìí gbàgbọ́ pé láti 2017 ni Buhari, Muhammadu Buhari, táwa ṣe lérò wípé ó ṣẹ̀ṣẹ̀ kú lọ́n the 13 of July yìí, ṣé lóòótọ́ ló jẹ́ pé láti 2017 ló ti kú ní 2025? A ṣe gbà wípé àwa ṣe ń gbọ́ wípé July 13, 2025, ọjọ́ Sunday ni most of us ní Nàìjíríà ṣe ń gbọ́ wípé Buhari, late Muhammadu Buhari, ṣe kú, wípé ó ti wà ní London, ní clinic kan ní London, ó ti wà ń bẹ̀ for the past how many months tó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Wọ́n ní leukemia ló ní, bó ti wà ń bẹ̀ tipẹ́, tó ṣe wàá jọ́lọ́run nípè ní ọjọ́ Sunday yìí, which is July 13th, 2025. Fọ́nrán yìí ṣẹ̀ṣẹ̀ wá jáde immediately tí à ń tí everybody sì ń sọ pé, "Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o," ní fọ́nrán yìí jáde, tó sì jẹ́ pé account Twitter, account Aisha Buhari, òun ló gbé jáde yìí pé, "Nigerians, continue deceiving yourselves," pé ọkọ tòun o, ó ti kú láti 2017. Ṣé à ń tanra wa ni, àbí ìjọba ló ń tanra wọn? Ta ló ń tanra wọn nínú gbogbo wa? To me, wọ́n bá sọ nípa ti tèmi wípé tó bá lérò pé àwọn ń tàn wá, wọ́n ń tan orí ara wọn, torí pé wọ́n ní èèyàn méjì kò kí ń pàdánù rọ́. Tẹni tá a bá ń pa fún Obama, ẹni tó ń pa fún èèyàn mọ̀ pé òun ń parọ́ kẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni tó ń pa irọ́ fún èèyàn, ó mọ̀ wípé òun ń pa irọ́. Ẹ má gbàgbé láti like, láti comment, láti share opinion yín. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí, torí pé ó ṣe kókó, ti pàtàkì. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí tó ti dolóògbé, Aisha Buhari, òun ló ní ọkọ tòun ò ṣe kú ní July 13 o, 2025 o. Ọlọ́kọ tòun kọ́ nìyẹn o. Òun ti di opó láti 2017, òun ti di opó. Ṣé ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa la mọ̀ ni? Ṣé ìjọba mọ̀? Of course wọ́n máa mọ̀. Àwa tá a mọ̀ la mọ̀, àwọn tó mọ̀ mọ̀, àwọn tó mọ̀ wọ́n mọ̀. Why ilé táwa ṣe ń parọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí a rí kà ní àárọ̀ tòní nínú àwọn dailies kọ̀ọ̀kan, àwọn newspapers, oríṣiríṣi àwọn celebrities ló sọ much nípa bàbá Buhari nígbà ayé wọn. Federal government wọ́n declare 7 days ká fi mourn bàbá ṣé Buhari pé wọ́n fàyè sílẹ̀. Àwọn kan ń sọ ọ̀rọ̀ lóríṣiríṣi pé kí ló kà wọ́n pẹ̀lú 7 days. Àwọn kan sọ̀rọ̀, wọ́n ní who Buhari help? Oríṣiríṣi slang ló ti ń jáde. Wọ́n ní who Buhari help? Ta ni Buhari? Pé ẹ wá ní káwọn fi odidi 7 good days káwọn fi mourn Buhari. Ẹ wo lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run kó ṣàánú fún wa. Àwa ṣẹ̀ṣẹ̀ gbọ́ wípé Buhari, President late Muhammadu Buhari, wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ kú ní July 13, 2025, tó bọ́ sí ọjọ́ Sunday. Ṣùgbọ́n ìyàwó ló jáde síta yìí, ó lọ́kọ tòun kọ́, ọkọ òun ò ṣẹ̀ṣẹ̀ kú o, ọkọ tòun ti kú láti 2017. Àjẹ́ pé látìgbà tó ti ń sọ̀rọ̀ nípa máa Sudan yẹn, Jibril, yes, Mo rántí orúkọ yẹn dáadáa. Wọ́n lóun ni wọ́n ń lò fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà ń gbà yẹn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Jibril ní máa yẹn jẹ́, láti Sudan wọn ló ti wá. Ó jọ Buhari bí ẹ jọ máa yẹn nìkan kọ́ la gbọ́ pé ó jọ Buhari. Kódà àwọn kan sọ pé àwọn tún rí ẹnìkan nìbàdàn tó ń wa kórópè, wọ́n ní máa yẹn náà jọ Buhari bíi ẹjọ ni. Àjẹ́ pé we have many Buharis, we have many Buharis in Nigeria. Ṣùgbọ́n ìyàwó olóògbé ló ti sọ̀rọ̀ síta yìí. Ó lọ́kọ tòun ṣẹ̀ṣẹ̀ kú o, ọkọ tòun ti kú láti 2017. Gẹ́gẹ́ bí olórin kan tó ti kọ́ rí tipẹ́tipẹ́, bàbá tó kọrin yẹn náà ti kú, kọ́lọ́hún kó dẹlẹ̀ fún gbogbo wọn, bàbá Barrister. Bàbá yìí kọrin láyé ìgbà náà lọ́hùn-ún, ó ní ọmọ Nàìjíríà, òṣèlú Nàìjíríà, níbo là ń lọ o? Olórí Nàìjíríà, níbo lẹ̀ ń kó wa rè? Ẹ wí fún wa nù, ẹ̀yin nu, Ọlọ́run nù lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúwa gba ọpẹ́ wa. Ẹ má gbàgbé láti bá mi like, láti comment, láti share, láti bá mi subscribe sórí fọ́nrán yìí. Lẹ́ẹ̀kan sí, Balikis Owónikókó lórúkọ mi. Thank you. God bless you. Love you. Bye.